الرحيم. الحمد لله وصلى الله على من لا نبي بعده. اللهم صل وسلم على خير ولد عدنان سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. أحييكم وأرحب بكم ويسرني أن أقدم إليكم تحية إسلامية، أقول السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ní orúkọ Ọlọ́run, àsìkẹ́sìgẹ̀ fún ànábì tí ọ̀sán ànábì mímọ́ lẹ́yìn rẹ̀. Olúwa ọ̀tún kẹ́ ní iye òǹkà àwọn tí ń sàṣàlátù fún ànábì wa Muhammad, báwa ṣe é lérí ẹni tó lóore jù ní ọmọ Adnan. Ìkẹ́nà kọ́ máa pín lórí ẹ̀ kó délé àwọn ará rẹ̀ àtàwọn sàhábì lápapọ̀. Ó wá délé gbogbo àwọn apá táwọn náà bá rìn lórí ìlànà tá ànábì lálẹ́. Ìjókòó wa nírọ̀lẹ́ yìí pẹ̀lú àlejò wa pàtàkì, àfa wa tí mo ròyìn jò ní ìpè pàtíkù lisan jẹ̀rí olùjìnà. Ẹnu dá ó sì tó láyà, ẹnu ẹlòmíì dá àmọ́ kò láyà, tó bá ti ráwọn yẹn báyìí kò ní máa ń tí ó wì mọ́. Àfa wa Asadul Waisin, àfa wa Táyé sí àwọn náà wà pẹ̀lú wa níkàlẹ̀. Àjọ lọ́bì kan ní ọ̀rọ̀ wọn ń bọ̀ lérí ọ̀rọ̀ ah kò dáa kọ́rọ̀ ìka paná ọ̀rọ̀ yìí báyìí, kò ní dáa ká má sọ. Àríṣe ni baba àríkà, àríkà ni baba àrègún. Sheikh Adamu lọ sọ onílẹ̀sàbí insani wàlà ákìlìn malaye ayi tàríkà fi sọ́dìrì wà man wá àkàbàrà man kabilahu àdọ́fà amara ìlà umri. Ọlọ́run kọ́kẹ́ Sheikh Adamu, wàláì kèsè mùjámálà bẹ́ẹ̀ yẹn ti ẹ̀sàmí bí ọ̀sàmí Ọlọ́run kẹ́ Sheikh Adamu. Kì í sáà tá a jókòó ní báwí àwọn eléyìí tí wọ́n wà lórí kìnìún là ń báwí àwọn ẹ̀hànà tó wà ń bẹ̀ ni ẹ̀hànà mi. Sheikh Adamu baba rẹ̀díwánu láàrin 1982, 1982, baba wa Sọfíyùdín Kamalidin àti baba wa Abdulrahman Salahudeen Ìlà, wọ́n mú àìfi wá pé baba wa Alhaji àgbà pé Sheikh Adam síbi wàlímà tí wọ́n fẹ́ ṣe fáwọn ọmọ. Allahu shahid, wọn ṣèhídà rẹ̀, ọkọ̀ tí wọ́n gbé ọmọ mọ́ ìdára tí wọ́n ti bá bàbá yàrá karùn-ún òkè tí a padà fi ṣe wúlátò ìjì ni wọ́n yọ kalẹ̀ tí bàbá wọn ń lò ń gbà náà, òkè ibẹ̀ ni wọ́n gùn. Wọ́n sì parí ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú bàbá, a sì mọ̀ pé nǹkan tí wọ́n wá sọ ni. Ọlọ́run á tún fi mi ṣe kòńgẹ́ nígbà tí jókòó náà tún wá ṣẹlẹ̀ wàlímà náà, mo tún wá dráìfù àwọn èèyàn lọ, wọ́n wá dúró síbi spíkà báyìí. Ọjọ́ àbásọ́njọ́ náà ni wọ́n rán ìfáfá àtàyè ṣe ṣé ohun tó sojú èmi nu àwọn gbọ́ lérí késẹ́tì.
Késẹ́tì làwa gbọ́.
Késẹ́tì ni bàbá wa ń sọ ńjọ́ náà wípé mo fẹ́ sọ̀rọ̀ méjì, tọ́píìkì méjì, báàbù méjì, kò sì ní pọ̀. Àkọ́kọ́, wọ́n fi jíjẹ ọba Abdulsalami sígbà báyìí, wọ́n ní etí báyìí ní kéèyàn máa lọ bẹ́ẹ̀. Àmọ́ ta ló kọ́kọ́ jẹ àfa àgbà lẹ́yìn àfa Alimi? Ẹ tó kọ́ jẹ àfa àgbà lẹ́yìn àfa Alimi làfa Bùbé. Lẹ́yìn àfa Alimi òun làfa Bùbé tí bàbá sọ̀rọ̀ rẹ̀ pé ní wálé Sheikh Abibakiri Bube salasatu awlad kulluhum aqtabun wa fuhulun fil fiqhi wal adabi wal lugha wa awwaluhum Muhammadu thani wa thaniyahum wa huwa Uthman wa salisuhum wa huwa asgaruhum wa huwa Muhammadu al-Amin al-mulaqab bi inda kabir wal Muhammadu thani ibnu yusamma Muhammadan wa huwa afidu Bube. Àbálòun ni àwọn ọmọ tó bínú. Bàbá ní àmọ́ tẹ́ fi wá máa yí àfa Bùbé, tẹ́ẹ̀sì fi máa yí bí gọ́rẹ̀, òun ni rìsálà tí bí gọ́rẹ̀ ṣe sí Bùbé pé tí wọ́n bá béèrè nǹkan lọ́dọ̀ ara wọn, lẹ́tà ni wọ́n fi béèrè. Ìpè àfa bí gọ́rẹ̀ bàbá ló délẹ̀ yìí, ó wà lọ́mọ ọdún 23, ó gbé mọ́ rẹ̀ wá ń kúkú ni. Bàbá sọ pé kánà ṣáàbàn mọ̀mùtẹ́lì abil ulumi wal funun adraka kibara ulama amsalu Bube watakuti warufogo walam yatalammas minhu siwa annahu i'tarafa bifadlihi wa min dhalika ihtirami li Sheikh Abubakar Bube lọkọ lẹ́tà sáfà Bube. Bàbá wa gbé lẹ́tà náà wá: alhamdulillahi alladhi ja'ala al-qalama lisanan bayna habibain idha kana ba'idain والصلاة والسلام على جد السبطين الحسن والحسين الذي ساد الأنام وهدم الأصنام ووصل الأرحام وكشف الظلام ونفى الأوهام وأبقى الإسلام وأجل الأقوام وعلى آله الطيبين وأصحابه الطاهرين وتابع التابعين والأئمة الأربعة المجاهدين والعلماء العاملين ومقلدي تلك الجماعة إلى يوم الدين. ومني تحيات مزينة الأولى تورج كالمسك المنم على الولا لمن هو كالمصباح ضاء بليلة ويأوي إليه الناس طرا تسللا وذا هو جدي أو أبي أو أخو أبي أبو بكر فوق القرون لا سألة والعالم الأستاذ ناوي بمن مضى من العلماء السودان مشتهر الهلا. أباني أوري تاري لا في ما يبي غوري لا في ما يبوبي. Wọ́n sọ̀rọ̀ ròfógó, wọ́n sọ̀rọ̀ àkọ́kọ́ máàmù Gàmbàrí, wọ́n ní Malam Dógó, wọ́n náà máa fa Gàmbàrí lóní nǹkan, ó ní Malam Abdulmumin, ó ní abẹ́ẹ̀ náà ní lákọ́pù rẹ̀ ní Dógó. Bàbá gbé, bàbá nítọ̀, bàbá ní bẹ́ẹ̀ má dà sí ìsàlẹ̀ Àjàsá Mahmudu ọmọ ọba síta sóti tàmísù ní khalitu bí zunu bí mubaraka. Bàbá gbé yìí náà wá, bàbá tún Sheikh Adam ridwanu láàlẹ́, ridwanu láàlẹ́, ó ní Mahmud ibn Amir Shif wa kana waliduhu qad ihtamma waliduhu bil ilmi wal adabi wastakdama al ulama min biladi Ausa wa Nufa لتعليم أولاده وجميع محبي العلم في مدينة إيروني. وكان محمود أولا وأفضل من استفاد من هذا الإفادة وانتفع بقدوم أولئك العلماء، لأنه زائد عن الإمارة وأقبل على العلم حتى نجب فيه وأنجب أولادهما أيضا. ولمحمد ثاني ابن يسمى محمد، ولمحمد ثاني ابنان نجيبان، أحدهما محمد هو حافظ القرآن بالقراءات السبع، وكان أهل الإلوري يصححون مصائفهم على قراءة قبل انتشار المطابع، والثاني أحمد يما. Bàbá sọ̀rọ̀ rẹ̀, bàbá làwọn méjèèjì ọmọ Mahmudu ni. Bàbá ni mo wá kú o. Bàbá ni ta, bàbá ni ó tún wá dọ́dọ̀ àwọn chief justice ọmọ àkókòrò bí bàbá ṣe wínú. Bàbá ní tàbá rí chief justice yìí á ní àbírọ̀ ni tí wọ́n pa yìí. Òun tún wá gbé ìmọ̀ èbó, ọ̀làjú èbó, ó tún gbé wọnú kéwú. Wọn lọ́mọ àkókòrò máa fi kéwú dára. Tọ́, bàbá gbé bẹ́ẹ̀ pé ó tún ọ̀dọ̀ Ahmadu Yamma yìí ní tún kéwú tún tó àjọ gbàrà kéwú lọ́dọ̀ bí gọ́rẹ̀. Bàbá gbé yìí kalẹ̀, bàbá ni mo wá wókè màdé. Bàbá sọ̀rọ̀ bá jáná sí àbí ìbò là. Bàbá ló gbé màrẹ̀ wá ń kúnkún ni ẹnu rẹ̀ dá ni wọ́n fún lájáná sí wọ́n yìí sọ ibù náà sì ni wọ́n máa jẹ. Nígbà tó gbé màrẹ̀ wá tẹnu rẹ̀ dẹ̀ dá. Bàbá ní tọ́ mo wá bọ́ sọ́dọ̀ Muhammadu Labib. Bàbá ní òun náà bá tákàdá tó bá lẹ̀, òun tó wá change ọ̀sọ́ di tuntun. Bàbá lọ́wọ́ dé ẹni àmì ni bí wọ́n ṣe mà pé ìbí àmì ni wọ́n bí. Bàbá lọ́rọ̀ ló ṣẹlẹ̀ lẹ́nìkan sọ pé Ọlọ́run ẹsẹ̀ gbé bàbá yín Garba. Bàbá lọ́ba ju awọ sẹ́rí òfurufú, lọ́ba jókòó lé, ọba di awọ yẹn wálẹ̀, ó ní ẹ bá ń gbé wọn lágẹ̀ẹ́nu, ẹ bá ń gbàgé wọn bá gbàgé fún ó ní ọya ọba sọ di wàrà, ó yẹ máa mú wàrà. Níjọ́ náà wọ́n ti kẹ́ẹ̀tì. Ó wá ní òun ó gbé ìmọ̀ ìwọ Ìlọrin yìí tí ò ní farakínta àbá kankan. Bàbá nígbà tó sì gbé ìmọ̀ rẹ̀ dé, ìmọ̀ Maka náà ni, tó rárá Maka ni wọ́n ń pè. Ó ní Lárúbáwá Maka táwọn bá fẹ́ pé àkúlù lákà, wọ́n ní àgùlà ní Maka làwọn Saudi òwì àgùlà, Egyptian ní bọ̀ọ̀lá ké àkúlù lákà náà nù wọ́n burúkú ẹ̀. Àmọ́ Lárúbáwá àti Saudi yóò ní àgùlà. Ẹ lọ gbọ́ kí sàtàbá ní àgùlà. Gbogbo ìmọ̀lẹ́ ní pé kọ́ọ̀là ní gálà, àwọn ò fi kọ́ọ̀fù wa ní gálà máa ń gálà lákà àrà. Egyptian ní bọ̀ọ̀lá ké. Bàbá ló gbé mọ̀ rẹ̀ wá, ọwọ́ adé. Bàbá níta bá fẹ́ gbà pé ohun àmì ní àfàtàjù, ó ṣe sọ bàbá tó kó wa jọ lónìí ní Kamalu di tó wá jẹ́ pé òun náà lọ sẹ́kù lẹ́yìn rẹ̀. Ọ̀rọ̀ tí ń sọ sẹ́yìn ní change ẹ̀. Àfa Haruna Rashidi ni má wí gbólóhùn kan mọ́, àmọ́ tọ́rọ̀ bá dá yẹn lójú pé wàlàdàtúláhì alàkàdìbì, èmi ẹsẹ̀ tàríf, èmi ẹsẹ̀ AI káwá lọ yọ nǹkan kan, kí ni mo fẹ́ fi gbà? Àmọ́ tí àbá wí mọ́ mà ó sì sojú mi, mo sì gbọ́. Aláàjì ò ní bínú pé ń pàtàn òun ló de ọmọ àwọn ọwọ́ abẹ́ẹ̀ ni àpàtàn nábì náà. Ẹtọ́ ẹ̀yin ń ṣe lójú ara yín, ẹ wo sample ara Haji Kamal ntẹ́mi tako ẹ̀ńtọ́ jẹun kéwú tó mú mi kéwú kọ́ wa máa gbọ́ láfún wèé. Sẹ́ríkà Aláàjì wa babalẹ̀ làwọn ní mísánà, àmọ́ kò lè wọṣọ akọ̀wé, nǹkan jẹ́ okò akọ̀wé ni ní ẹ má kàwé. Àfa kan kàwé yẹn àríkálẹ̀ ọkọ̀ nbá ẹ̀ bàbá sá kà wọ́n lọ àyìntàpá kan ìdáná gi wọ́n sá kó kọ rẹ̀ náà. Bí bàbá ṣe gbé ìtàn yìí wánu, wọ́n ní kí ló wá jẹ́ pé bàbá tó sọ ní Kamali díìnì lọ sẹ́kù. Bàbá ni wọ́n bá bàbá náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò fi ìmọ̀ rẹ̀ gbá sìkì lọ́wọ́ ẹ̀. Àfa mi ní màtá òsì yìí wá pọ̀, Ọlọ́run ò sì fẹ́ fàájì Kamal. Ọlọ́run ò tún fi àsìkí kó tún fi gbà mọ́ pé olówó tán kò sì kéwú lẹ̀ mọ́. Ọlọ́run wàá fa àwọn ọmọ kéwú sọmọ fún àfa mi, òbí ma ó kú, àfa mi kọ̀ lọ́mọ, àwọn ọmọ kéwú náà lọ́mọ rẹ̀, Ọlọ́run tún sa àwọn ọmọ rẹ̀ náà fún. Ọlọ́run wá sí lẹ́lẹ́mi gúngùn. Tálájì bá kó gbó wájọ, àmọ́ kò bá dá lónìí bẹ́ẹ̀ mi ṣe rò ká ní 100 ọdún àfa àtàjù láti tọ́lọ́ pé 100 ọdún tí wọ́n bí nínú ti lunar system àti solar system. Àbí àná kẹwì ni ó di ọdún 3 nínú ti solar system. Òun Ọlọ́run fi sírò kìnínní Al-Qur'an pé ní wàhálà bíi fùfí káfíhìn sàlásà mi àti nsìnínà wàsídàdù tíṣà rìdíwánu láàrin Ọlọ́run kọ́kẹ́ sí kàdàm. Wọ́n wá sọ̀rọ̀ náà bó ti wá sí àwọn àfáànù ó jẹ́ ọ̀rọ̀ tá à ń sọ lọ́nu mọ́tò àfa wa àtàyè sí. Olúwa kọ́wọ́lá títóbi rẹ̀, kọ́wọ́lá àjọ kan ṣoṣo Ọlọ́run. Dókítà wa Muhammad Bashir wà pẹ̀lú wa, àfa wa Eléwu wà pẹ̀lú wa, àfa wa ti Jamia College of Education, Jamia Ìlọrin wọn wà pẹ̀lú wa, Abdulaziz ẹ̀sìn fìmí hànà wà pẹ̀lú wa. Olúwa, àdúrà tí a tọrọ fún àfa wa Asadul Waisin, àdúrà tí mo tọrọ tán ní ìsinmi àná, torí mo ní sẹ́kọ̀ọ́ lérí àdúrà náà, àyà Kùránì ni, mo tún àyà Kùránì, súrà nínú náà Kùránì, súrà tó Quraysh. Ọlọ́run dára ń bẹ púpọ̀. Orí mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ ń bẹ tọ́lọ́run bá ṣe fẹ́ dẹ́ẹ́dẹ́ ọ̀dà mọ́ láyé. Tí èèyàn bá wà màálùfà, àwọn afọ́n lógánì màálùfà kan náà ẹni wà màálùfà, bá a ṣe jókòó yà wà màálùfà, àwà màálùfà ni. Torí tí wọ́n bá gbé ejò sáàrin bàbá yìí, ejò wà màálùfà pẹ̀lú àhọ̀ ni. Àbí kan gbé kòkò, kọ́dà ajá kékeré kì í ṣe ẹran ara wa. Ìlà àfùtọ́lọ́ wa fi sílùú Saudi Arabia, ọlọ́mọ yọkó nọ̀rọ̀ àfa àtàyè ṣe Asadul Waisin. Orí ńlá tí ò ṣe fowó rà, ọwọ́ ní ìbáàdà ó tún fi ṣe ọlọ́mọ yọ̀bá dàpọ̀ nọ̀rọ̀ yín. Òní fàlìyàbùdú rọ́bà hasan bẹ̀. Ọlọ́run alẹ́ màmí, Ọlọ́run ló lè júwe ara rẹ̀. Ó ní ẹjí ń júwe ara mi, èmi ní alladhi at'amahum min, mo yóò yín gbogbo òun ebi. Ilẹ̀ Saudi Arabia èsì ilẹ̀ ọlọ́ra, labidun and watermelon, ìkẹ́ tó ń wù mẹ́ nánu, patich, abuhab, wọ́n ń pè ní abuhab ní Saudi, wọ́n ń pè ní bitich ní Egypt, watermelon, nǹkan méjì tí ń wù mẹ́nu. Gbogbo èso yòókù, ọsàn ni, mango ni, gọ́fà ni, apple ni, gbogbo ẹ̀ wọ́n họ́dà gbogbo ẹ̀ wá ni, àti ọ̀gẹ̀dẹ̀. Àmọ́ kò sádùúgbò tẹ̀ ti fẹ́ jèso tẹ̀ rí àti amahun mìíjú, Ọlọ́run yóò ń gbogbo rẹ̀ ibi wà àmánahun.
Ọlọ́run tó wá fi wọ́n lọ́kàn balẹ̀ ní gbogbo bí ìbẹ̀rù tí wọ́n bá àwọn dẹ́rù láyé. Àwọn òyìnbó wọ́n invest síbẹ̀, àwọn investors wọn lọ rẹpẹtẹ ní Europe ní lamẹ́ríkà ni. Ẹ wà dé Saudi tó lóun ọ̀gbà language pé èmi ò ní sọ èèbó, èyí sì ní di táìmù ọrùn, ìní wọ sáàtì, ẹ̀wù mi náà ní wọ̀, èyí sì ní gba religion. Àwọn èèbó wa lọ dá ẹni tí ó gba culture, tí ó gba religion. Àwa rí alibanku Saudi America, Saudi America Bank, Saudi France Bank, Saudi Belgium Bank, Saudi Hollandi Bank, gbogbo ẹ wá lọ. Tí nǹkan kan bá ti wá ṣẹlẹ̀ dé, wọ́n máa protect wọn. Kì í ṣe pé wọ́n ń ṣe, Ọlọ́run ló create ẹ̀ síbẹ̀ pé ní èmi ní alladhi at'amahum.
Min ju'in.
Olúwa mẹ́rẹ̀ẹ̀rin táwa kàkà lẹ̀, gbogbo ibi tọ́lọ́run bá ṣe é sí, ìtùbá débẹ̀. Ọlọ́run bá ṣe fàáfàá wa táyé ṣe wájọ́ kárí àwa náà. Ìlà fún ma yọnu ọ̀rọ̀ yín, ìbádà ma yọnu ọ̀rọ̀ yín, ìtààmú mi náà ju ìmá yọnu ọ̀rọ̀ yín, bàbá ń bá rí rẹ̀ àlẹ́ amúnú mi náà làkàwọ̀, ọlọ́mọ yọnu ọ̀rọ̀ yín. Suratu Quraysh gbogbo kí fàáfàá wa táyé ṣe. Bismillahir Ila fi Quraysh ila fi rihlata shita'i was-sayf falyabudu rabba hadha.
الرحمن الرحيم.
Ní parí ọ̀rọ̀ mi, ó náà ni pé ibìkan ní àfáà wa táyé ṣe ti dé àì wọ́n ní ṣé Ádámù bó láti fẹ́ sọ̀rọ̀ àbá náà sí. Ó ní tẹ bára àfáà ti ń takora wọn, àfáà Yẹ̀wúdí, àfáà Nàsárà nù. Àfáà wa táyé ṣe ń ròyìn fún pé ibi táwọn tó jẹ́ káwọn pẹ́ díẹ̀, àfáà wa Sahibul Bayan wa Tibyan ní bàbá wọn lọ sàláìsì. Olúwa ọ̀tún kẹ́ ńgbà táwọn tako kásàdúrà fókù, Olúwa bá kẹ́rà bá náà.
Àmín, àmín ya Rabbi.
Tá a ti ń sọ pé kọ́lọ́hún ó sì kẹ́sẹ̀ gẹ̀fà nàbì, tá a nàbì sì ti kú, tá a sọ pé kọ́lọ́hún, tá a bá dákọ̀ àwọn àǹbíyá wal mursalin, á ní pé alayhi salatu wa salam. Tá a bá dákọ̀ àwọn sàhábà, àwọn ẹni Ọlọ́run, á ní radiyallahu ta'ala anhu. Tọ́ àwọn ọ̀tá kọ̀àdúrà, Ọlọ́run bá kẹ́rà bá náà, Ọlọ́run bá kẹ́rà bá náà. Wọ́n lá gbogbo bí àfa náà ti ń lo ìmọ̀ káàkiri, gbogbo bí tó ti ṣe wáàsí fún wa, bá wa fi sàlékún kí àlékún kẹ fún bàbá wa Albayan. Èmi máa pè mọ́ ní Albayan, wọ́n gan ni bayan, má tún jẹ́ àlọ́ sọ ibùmọ̀ bayan táwọn yẹn ń ṣe, ìwọ gan ni. Àwọn tí wọ́n bá ń ṣe wọn ní sọ ibùmọ̀ bayan, àmọ́ wọ àlàyé tí wọ́n ń ṣe gan, ìwọ gan ni. Ọlọ́kọ̀ kẹ́ àbá wọn ẹ̀dákun ní iye wa olùkọ́ àtàwọn tí máa ń wò wá náà, àfa wa sọ ibùmọ̀ bayan, ọlọ́kọ̀ kẹ́ àbá wọn. Bismillahir rahmanir rahim. Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Tó àfa wa táyé ṣe ọ̀rọ̀ náà kàn yín.
Ọlọ́run jẹ́ àrí pé àdúrà náà ni a ṣe fún yín gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe yín àti bó ti gbé yín kalẹ̀. Nínú àwọn sàhábà kéke níjọ́ náà lọ́hùn-ún tẹ́ wọ́n jẹ́ sàhábí àgbà fún bàbá Alágége tòní, mùkádìrámù ní àwọn mùkádìrámù tẹ́yìn jẹ́ asiru jahili kọ́lẹ̀ lò lánàá ẹ̀gbọ́.
Asiru jahili lánàá, ọwọ́ àlọ́ asiru ìsìlámì Lónìí.
lónìí. Àmọ́ ní tọ̀dọ̀ tí asiru islam náà ní tànà, asiru islam náà ní tòní náà.
Allahu akbar.
Bí tọ̀dọ̀ yìí ti rí nù ni. So ẹ lo àná pẹ̀lú Sheikh Adam, ẹ lo dáadáa. Bàbá fi máa pè yín, bàbá dá yín mọ̀ nínú kíláàsì níjọ́ tẹ̀ ẹ bá wá wọn ní ó lè márùn dáa.
Òun ló ṣe tìlákù kẹlímà òun lè márùn.
Tọ́.
Ọdún 3 ni bàbá tó bẹ́ẹ̀ bóòlù ọkọ̀ wọ.
Allahu akbar.
Kí ló pinnu súnà rẹ gangan?
Allahu Allahu akbar.
Ó lè márùn dáa. Kì í ṣe pé ẹnu àlùbáríkà tó fi pè kíní yìí.
Allahu akbar.
Èmi náà bá sọ di ọ̀fíṣà.
Allahu akbar.
Pásọ̀tù méjì náà ni.
Allahu
1996 mo wá lọ sẹ́mbàsì Nàìjíríà ní Jẹ́dà, mo wá lọ sí affidavit pé ó kọ́ tá a bá yìí ń pè mí, àlùbáríkà wà mẹ́. Ó kọ́ náà wà gbajúmọ̀ dé. Lárúbáwá gan wá pè tó ń lé márùn. Àwọn tẹ̀lé pé jámù Musa Kárù Sálímù ni àtòkọ́jọ́ ń lé márùn.
Allahu akbar.
Àwọn bá yẹn ni àlùbáríkà.
Ẹni àlùbáríkà ni wọ́n, wàláhì wàláhì.
Ẹ wà bá wa alájà àgbà, bàbá wa Sẹ́kì Máìlà mi. Aliagan, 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 Aliagan.
Allahu akbar.
Àwọn ni wọ́n pè ẹ̀wọ̀ kọ́ náà sì gbajúmọ̀ dé gbogbo ńgbà tó pé ẹnu àlùbáríkà òun ni wọ́n fi pè.
ni wọ́n fi
Ṣé Ádámù ni òní pè mí ní Onílé márùn.
Onílé márùn.
Ilé wa ń jẹ́ bẹ́ẹ̀, àmọ́ ká máa wá jókòó lákẹ́ máa fi pè yàn ṣe ká Ádámù.
Allahu akbar.
Ridwanu láàrin.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Níjọ́ náà tí ẹ̀ ń kéwú tá a fi bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé ṣe rí nùsùlù kọ́dàrí sùn, kò sí ẹni tó lè escape ẹ̀ àfẹnitọ́lọ́run bàtà jẹ́ tiẹ̀ pẹ̀lú ẹ̀. A'udhu billahi min a'udhu bika min nùsùlù kọ́dàrí sùn. Kọ́dàrí sùn ń bẹ fọ́mọ kéwú mi ń jọ tẹ́jọ wà nílé kéwú ń jọ náà. Àmọ́ wọn mọ̀ lẹ́yìn ìgbà tí Sheikh Adamu kú tán ní kọ́dàrú sùúrù ìṣẹ̀ṣẹ̀ wà náà sálà lérí ẹ̀. Láti bẹ́yìn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé níjọ́ náà tí Sheikh Adamu ń bẹ, ẹ rí wọn, ẹ mọ̀ wọn. Bẹ́yìn tí wọ́n ń pariwo wọn fún àwa yìí, tí báwọn kan lẹ́jọ́ wà nílé kéwú ńjọ́ náà, èyí táwọn pariwo ẹ̀ báyìí wọ́n ń fi rọ́ọ̀bù sọ àkáìkú òdodo ìtàn ní ń bẹ lọ́dọ̀ yín. Ẹlòmíì yóò fa ìtàn míì kúrò mẹ́, yóò wá gbé mi sáyẹ̀ torí kó lè bá a dojú ẹ̀rú. Àìsẹ́kù yín tọ́lọ́ ń sẹ́kù yín kù sáyé, ó fẹ́ kí ẹ mójútó àwọn nǹkan kan nínú Markaz. Ó sì fẹ́ kẹ́ ẹ bá bàbá tòní lo àsìkò, ó wù bẹ́ẹ̀ ni kẹ́ ẹ bá wọn lo àsìkò. Bí nǹkan kan bá fẹ́ dàrú níbì kan nínú àwọn táwa bá kébò lè yí nínú ẹ̀ wá, pàápàá jùlọ nílọrin yìí. Àlùbáríkà Sheikh Adamu tẹ́ wá jẹ lánàá, ẹ wá tako Sheikh Adamu lónìí. Àwọn míín náà jẹ́ àlùbáríkà Sheikh Adamu bíi tìyín lánàá.
Àmọ́ wọ́n takò àyè náà lónìí. Àwa náà sì ń wo bí wọ́n sọ̀kalẹ̀ sí tọ́ra àmọ́ kí wọ́n ní sọ̀dà. Wàláhì, ọkàn wa balẹ̀ nípa orí mídíà láti sọ yìí. Ọkàn wa balẹ̀ púpọ̀ ipẹ́ nìkan ò ní jẹun Sheikh Adam lánàá, kó sì mi ìmọ̀ rẹ̀ sára, kọ́ wa ta kó lónìí, kó tó wọn wá gúnlẹ̀ rẹ̀, kò ní gúnlẹ̀ rẹ̀.
Òun náà ti fà á fúnra rẹ̀.
Inú àwọn tọ́lọ̀ wa ní à ń rí àpẹẹrẹ wípé yóò gúnlẹ̀ rẹ̀ nínú wọn lẹ́wà. Kọ́lọ́ má jẹ́ kí a padà síbó lẹ́yìn bá, kọ́lọ́ má jẹ́ ká padà síbó lẹ́yìn bá. Alibarika la Muhammad Rasulullah. Àárín àti babalágége, ọlọ́mọdé ó dàrú. Àárín àti babalágége, ọlọ́mọdé ó dàrú. Alibarika la Muhammad Rasulullah. Ìtì máa lọ láàárín àfa àtọmọkéwú nígbà míì, àfa mi àtọmọkéwú rẹ̀, ọ̀rọ̀ abó ògùn oní tó ń bẹ tá a tún jó ní ń bẹ láàárín àfa mi àtọmọkéwú ẹ̀. Ńgbọ́ ìjọ mi ewé tí wọ́n ń pè ní ewé ẹ̀lùlú, ńgbọ́ ewé òní jẹ́ kí á lè máa wá wá bá ń fi ọṣẹ kan ránṣẹ́ sí mi, dákun, kí ní ẹ̀bú tó fún mi jó ní wọ́n yá sáré máa ń ṣe mọ́ gbádùn ẹ̀ púpọ̀ ní ń bẹ láàárín àfa mi àtọmọkéwú ẹ̀ tójú wọn rẹ́. Àmọ́ láàárín ẹ̀yìn àti babalágége, ọ̀rọ̀ mímọ̀ náà ni mẹ́mẹ́. Àyèmá ìgbà ni bàbá máa tún fi ìmọ̀ míì ránṣẹ́ sí, máa tún ní tún ka ìwò, tún wò ìwò. Àyèmá ìgbà ni bàbá máa sọ bí tẹ̀fsíìrì wípé wọ́n bá sọ̀rọ̀ kan wá ní ibi tíra báyìí lọ́wọ́ ajé òun lè márùn lọ́ra wá fún mi. Àyèmá ìgbà kọ́ra bàbá sọ ńjọ́ kan, wọ́n lẹ́yìn ọ̀dọ̀ yín lẹ fáwọn tíra náà, wọ́n wípé wọ́n sọ̀rọ̀ yẹn wípé la yadurru sahibal haqqi kasratul mukhalifin. Bàbá sọ náà kí bàbá náà wọn múnsìfù ni bàbá, ọ̀dọ̀ wọn náà láti kọ́. Àáfàá mi ò lè sọ bí tóun ti ráǹfààní, kò lè sọ àwọn tó ṣe lẹ́sìn lọ́dọ̀ rẹ̀, kò lè sọ àwọn àáfàá àtọkọ. Ó gbé gbogbo ẹ̀ pamọ́. Ọlọ́ni à ó gbé pamọ́ ni wọn náà bá kú tán, wọn náà pamọ́, ó parí láyé nù. Èèyàn máa fi ibi tó bá ti rí nǹkan hàn ní.
Àmánà ìlmiya.
Àmánà ìlmiya. Wọ́n ti jẹ́ àáfàá yín tó tán, jẹ́ àáfàá wa tó wọ́n tó lè sọ wípé ọ̀dọ̀ ájú lè máa lọ ọ̀dọ̀ mo ti rí tìrà náà. Kọ́lọ́ mọ́sàájì kí á rí yín pẹ́. Àpadà sí ibú tí wàá lé ọmọ kéwú bá tọmọ kéwú fi pa àáfàá àwọn ọmọ sí má, Ọlọ́run ò ní jọ bá yín, kò ní jọ bá wà náà. Alibarikola Muhammad Rasulullah. Àpadà sí ibú tí bá ọmọ kéwú àtẹ̀wù gbéraga, èmi mo tó báyìí, èmi mo rí báyìí, ó wúra rẹ̀ kóun fẹ́ kọ̀mọ̀ kóun tínrín, ó ti lọ́wọ́ wípé ọ̀sẹ́ nìkan wájú mọ̀ òun lọ́wọ́ wájú. Àpadà sí Bẹ́ẹ̀ni.
Kullu madihin ala nafsihi kadhab.
Kadhab. Gbogbo ẹni ọba ti pè rẹ̀ ní nǹkan pé ah, bí mo ti rí ni, òpùrọ́ ló ń tọ̀. Níjọ́ tí èèyàn bá ga tán, tí èèyàn bá wá rí kóun ríra àwọn ọmọ tó wá rí pàáfà àwọn lọ́ga kìí sùn, yóò lo gíga àwọn dálẹ́nu. Báwọn Sheikh Adamu ti sẹ́nu òun lẹ sọ fún wa pé níjọ́ tí wọ́n wá nu Markaz àfẹ́sìn, Sheikh Adamu wá gbé ọ̀bùrẹ́là wọn gé alẹ́ àfẹ́sìn lérí fúnra wọn.
Níjọ́ tá a fà Musa dẹ̀ tún ṣe ìyàwó 1979 mọ́sálásí Aláwùsá yìí, ṣé Ádámù dúró ni.
La ilaha illallah.
Òun ló ṣe MC Jókòyà.
Níjọ́ ìyàwó ọmọ àfa wọn táfà wọn sì jòkólẹ̀.
Mo wà mẹ́ẹ̀ báyìí nìkan pé wọ́n
Wọ́n sì ti dà àfa gbogbo àgbáńlá ayé.
1979.
79.
Wọ́n náwó, wọ́n sì náma.
Ẹ̀hẹ̀n, bàbá ganjọ́ náà wọ́n wá rí i pé gíga táwọn ga, àwọn kọ́là àwọn ga àfẹ́sìn lọ́gà.
Allah.
Òun lọ́jọ́ bàbá ṣẹ́kù lónìí.
Allah.
Láàfin máa sọ fún kó wá náà wípé kò sẹ́ni tí ò gbọ́dọ̀ gbá wá sí látara Sheikh Adamu mú wá sí ẹlòmíì máa Sheikh Adamu nìkan lọ sáré rẹ̀, kò sáré wá sí Adamu. Méjèèjì ló sì gbọ́dọ̀ kó pọ̀. Ó dẹ̀ Sheikh Adamu nímà lóòótọ́, a ní ọ̀sẹ́ ni ó nímà tó wọn. Èmi tó ń béèrè nísìn lórí mídíà ni ẹ̀mẹ́ńsà àfà kan lẹ́lẹ́ sọ pé bóyá ó tiẹ̀ jújù lọ́kọ́ o, bẹ́ẹ̀ ni ojú sí Adamu kan wí ẹni ọba wọn kẹgbẹ́ ń bí ma àṣà kọ̀kọ́ rí yàn kí yàn kọ́kọ́ bá yàn kẹgbẹ́ kó tó jù lọ. Àìtí ìrídùn ni bí wọ́n ti wá tó ní Sheikh Adamu wa ni alibarika àwọn àfáǹdà là ń jẹ, alibarika àfa àbígọ́rẹ̀ là ń jẹ, alibarika àfa àkókòrò là ń jẹ. Bàbá wa ka gbogbo wọn, wọn ni alibarika wọn là ń jẹ. Sheikh Adamu ni àlè tó wọn, àlè tó àwọn ni ẹwọ nǹkan ẹni Ọlọ́run ò lè tó àwọn ni sáwọn tí wọ́n láwọn ò lè tó wọn mélòó làwọn alábáwá mọ̀ nù àwọn ẹ̀sẹ̀ júwe wọn fáwọn alábáwá fáwọn bàbá wa rèé. Kéèyàn ọ̀dà àfa àtán, gbogbo àfa àti ọkọ wọn ń kéwú, wọ́n sì kókó wọn tó wọn lè fi wọn alábáwá pé àwọn tọkọ mi ń kéwú rè, àwọn tí ọkọ wọn ń kéwú fa ibi tẹ́lómi ti dì náà yẹn ni tọkọ kéwú gan.
Allah.
Ṣe wá rí i pé a rí ẹni tẹ̀lé òun ni ẹ jẹ́ káwọ owó yẹn bù la nakhafu lawmata lahimi ma dumna ala al-haqqi, a níyì a ní gbò lórí òdodo. Kọ́nà mọ́sá wọlá kó òdodo náà yẹn náà ń tẹ̀lé òdodo, òun náà ni ẹ fi ń ṣe gbogbo ń tẹ̀ ń ṣe ní dáadáa. Àwọn tí ń fẹ́ yín ń fẹ́ yín, àwọn tí ń bínú ń bínú, àwọn tí ń fẹ́ àwa náà ń fẹ́ àwa náà, àwọn tí ń bínú. Ọlọ́run ọba tí wàá bínú, ìbínú tí wọn ní ìbínú èèyàn lásán nù nìyẹn tí ọ̀tán. Ọlọ́run nìkan ni kó má bínú tiwa. Ọlọ́run kọ́ wọlá àbá Mudirul Markaz, kọ́ wọlá bí Ọlọ́run ti ṣe wọn abàmì ni wọn minal akhyar. Irú wọn Ọlọ́run special dá wọn ni wọ́n á sì tọrọ irú wọn. Mọ̀kàn pàdé obìnrin kan níta, mọ̀kọlù kọ́ ní bírù alágége tòní ẹgbẹ́ yẹn gbà mọ́ àlọ́ pàdé mọ́ àlọ́ bìkan mọ́ àpàdé obìnrin kan mọ́ ànífẹ́ àkàkọlù ra wọn. Ìpalẹ̀mọ́ ni téèyàn gbàwẹ̀ sí, téèyàn sàlùkùránì sí, tí ó jòkó àdúrà wípé ntí mo fẹ́rẹ̀. Irú ẹni babalágége yìí òun náà làá sì ń rí lára wọn. Báyé ti bàjẹ́ tó lónìí, gbogbo bí mídíà ti bàjẹ́ tó tí wọ́n máa bú babalágége láwọn tọ́jú lérí ibú tí wọ́n bú babalágége, ìyẹn wá tì rẹ́ nìkan kọ́ sọ́ọ́rí lérí mídíà wípé olùyàn jìbìtì rè kò sínú ẹ̀, ó gbòbí olóbìnrin kò sínú ẹ̀, ẹ̀yin máa pàdé ẹ̀ ńlẹ́ awo kò sínú ẹ̀, ọwọ́ àánú ẹgbẹ́ kan ẹgbẹ́ kò sínú ẹ̀.
Ètò wọn mọ̀ náà ni pé ẹ ó bú àwọn sàábé, ah, wọ́n àwọn sàábé pò sàábé jẹ́ fámìlì bàbá rẹ̀, àbí ń bo ni wọ́n ti bú sàábé? Wọ́n bú sàábé. Bàbá tó wá tún sọ náà.
Náà. Ṣàlàyé àyà yìí.
Náà.
Bára a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
Allah.
Tó bá ṣírù náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ dákẹ́ má jà fi ṣe gbólé.
Allah.
Kọ́lá fẹ́ léwu ní ẹni tó bá fẹ́ dá sí.
Allah.
Sayaqulu laka al-mukhallafuna min al-a'rab shagalatna amwaluna wa ahluna fastaghfir lana yaquluna bí alsinatihim ma laysa fi qulubihim. Ẹ dákẹ́, àwọn wo ni ń bá wí ń bẹ̀ tí wọ́n lọ ọ̀dọ̀ ànábì sayaqulu laka al-mukhallafuna min al-a'rab?
Àwọn sàábé ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Min al-a'rab.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá sọ pé shagalatna Wọ́n sì rọ́ ni wọ́n sì ń pa.
amwaluna. Rọ ni wa ahluna.
Àwọn aráalé wa, fastaghfir lana yaquluna bí alsinatihim ma laysa fi qulubihim.
Ẹ̀wọ̀n kan.
Àwọn olàpè wọn?
Àwọn sàábé ni, mùnáfíkì sì ni wọn.
Àwọn àdìsùn hifk, Abdallah bunu Ubayy bunu Salul, ó wà náà tọ́ dálẹ̀, kí láà pè?
Sàábé.
Ìsàn kìí ṣe Ọlọ́run nìkan lọ́mọ, Ọlọ́run Òun nìkan lọ́mọ.
nìkan.
Anabi wa Muhammad òun nìkan ni màsúm.
Allahu akbar.
Àwọn nǹkan yòókù ká wá sọ èyí wèé ṣe é bú. Kò yí àwọn èèyàn, kò kìí ṣe kí Ọlọ́run kọ sínú Al-Qur'ani sí.
Wallahi, wallahi, wallahi.
Ọlọ́run kọ́mọ́sá fọ̀nà mà wá.
Àmín.
Kọ́mọ́sá fọ̀nà mà wá.
Àmín.
Ọlá àti tóbi, ọlá àjọ kan sọlọ́run, ọlá karama tó fi ṣe ká Ádámù ṣe. Tí ó bá jẹ́ karama àbá àtàyè ṣe mọ́sálásí òwò àbá sì ní okùn ní ẹ̀ta, okùn ní wọ́n ta. Ẹ má kírun bẹ́ẹ̀ lónìí.
Allahu akbar. Allahu akbar.
Mọ́sálásí yẹn sì wó sínú ilé, Ọlọ́run òjì owó pa àwọn èèyàn.
Allahu akbar.
Karama nùfà.
Bẹ́ẹ̀ni.
Marcus Street, àwọn kan bá lọ wú signboard Marcus, wọ́n bá rí signboard Ògúnnáìke síbi kí ni a bá ní ẹ̀fẹ́ kalẹ̀, ẹ̀ ń gbé wọn lọ kóòtù. Ògúnnáìke ló wó fúnra rẹ̀ lẹ́nu kò gúrú rẹ̀ bá.
La ilaha illallah.
Ibi tí mùdírù wa rà yẹn lẹ́yìn ọ́fíìsì wọn, àwọn air forces ní wọn nílé yẹn ṣẹfẹ́rẹ́ntì ilẹ̀ Marcus yẹn gbà náà ni wọ́n wá ya wọnú ọgbà, wọn bẹ̀rẹ̀ sí bá wa jà lọ fa ká ṣe fẹ́ǹsì yìí ká ọgbà. Èmi bá gbà tí fíùsì fẹ́ǹsì kankan ní gbogbo Marcus, àwa ṣe fẹ́ǹsì yìí ká gbogbo ọgbà. Ẹ wá wo tọ́lọ̀ padà sí àzì yìí ibìdọ̀ àtùkún.
Ruddat ilaykum.
Mùdírù wa rà ní jẹ́ 50 million kẹwàá rà.
Allahu akbar.
Wọ́n ti kọ inú karama ti ṣe kàdámù.
Allahu akbar.
Ká kọ́ ni ní kéwú kí kéwú ó sì yé ni.
Allahu akbar.
Inú karama ti ṣe kàdámù.
Allahu akbar.
Nígbà tí ẹnìkan sọ̀rọ̀, ah, wọ́n á wo bàbá ti kọ́ wa ní kinní yìí, mọ̀kọ́mọ ẹlẹ́ẹ̀keje, ọ̀rọ̀ fìrásà làfà yẹn sọ. Bàbá ní wà idha kanat al-ma'iyyati al-ma'iyyatu ibn Abbas wà firasati firasati Iyas. Bàbá wa ṣàlàyé al-ma'iyya pé kí làákà yẹn kó gíráàpù nǹkan làákà yẹn Abdullahi ọmọ Abbas ní máa mú nǹkan bẹ́ẹ̀.
Allahu akbar.
Firasa, ilmu ni firasa, bàbá lọ́dọ̀ àwọn Fúlàní lọ́pọ̀ jù sí lọ́dọ̀ wáyà ẹ̀ pé bàbá àwọn Fúlàní kọ̀ọ̀kan àwọn sì rí ẹran kan, wọ́n sọ fún pa àfa eléwu ẹran yìí ẹ fi ṣe sàrà.
Allahu akbar.
Orí ńlá ló sì ṣẹlẹ̀ sẹ́ni bàbá kọ̀ọ̀bá lọ́kọ́ wa ìjọ náà.
Allahu akbar.
Ọlọ́run ìdíwánu la ká kọ́ ni kíké kéwú yé ni àwọn náà ni wọn á wọlé màkọ́mà orin bọ́ jẹ́ 24 ẹ̀kan náà àbọ̀kọ́ yẹn ẹ̀sìn nígbàgbé nínú àkàràmá tiwọn náà nù.
Allahu akbar. Ọlọ́run jẹ́ àríyìn pé Wá fi kún èyí tí ẹ sọ ni.
Ọlọ́ba akẹ́sẹ̀ kádà. Náà.
Bàbá Alágége tòní, àwa mọ̀ wá lámì, àmọ̀ wọn lámì dáadáa.
Allah.
Torí wípé béèyàn bá wo àfa Ṣásìlì
Rahimahullah.
níjọ́ tá àfa múra tí ó lọ, ọwọ́ aláàfáà ń da ọsọ òun lóko, ó ní ẹrí bíi tí bàbá ọmọ tí lọ bí súná ọmọ ẹ̀, wọ́n láfa wa gbé mi lọ́wọ́ báyìí, àwa sọ òun lóko, wọn pé ẹ bá ń kí ṣe ò Ṣásìlì o, ẹ bá ń kálùfà Ṣásìlì, wòlíì Ọlọ́run sáà Ṣásìlì o, alálùbáríkà ní ṣá. Ẹ dàpọ̀ ṣáà ṣe kò di wòlíì?
Àbáríkà náà sí.
Alùbáríkà náà sí ma.
À ní ọgbà o.
Ọbọ̀ ọgbọ̀ pírọ́blẹ́mù tiẹ̀ nù bí ọ̀bọ̀ gbà bí ọgbà tẹ́lẹ̀ ọmọ tí ń jẹ́ wòlíì wìláyà tẹ́lẹ̀. So àfa Ṣásìlì wá kú, ìwọ̀n tó ń bá àwọn òkú rẹ̀, tó ń bá àwọn tí ń lo ayé, wọn tó ń jọ ń lo ayé pọ̀. Bá a fa mi bá lóun ṣe wá sí nísìn tí ń bẹ láyé, ẹgbẹ́ kíṣẹ́ tiẹ̀ kalẹ̀, ẹgbẹ́ tá a fa Ṣásìlì ẹ̀yọ̀ kan síbẹ̀, wọ́n yọ kíṣẹ́ tiẹ̀ dànù ni.
Ó sì máa gbọ́ ti Allah Allah.
Torí gbogbo tí ń wí gan kò yé òun náà. Wọ́n kọ́ lé lọ́wọ́ ni.
Allah.
So ẹ wu àfa Ṣásìlì, bàbá Lágége tòní, àfa ń dá yìí kan náà ló tún sọ àwọn náà lọ́kọ̀. Ẹ múru àkámúrú àfa Ṣásìlì wá, kámúrú bàbá Lágége yìí wá. Ẹ rí i pé ọ̀wọ́n púpọ̀. Àwọn àfa kan bọ́ bá àwọn àlejò, àwọn àfa kan ọjọ́ Markaz, wọ́n wá jẹ́ al-asfiya al-awfiya.
Allah.
Wọ́n jẹ́ nírè púpọ̀, wọ́n bá mi lálejò, wọ́n wá kí mi ní wíìkì tọ́lọ yìí náà. Wọ́n wá ń ròyìn, wọ́n jáde ní Markaz ní 95. Wọ́n àbí 90 95, wọ́n pè é 98 náà ni wọ́n pa ní Markaz. Àmọ́ Ọlọ́run ní kí wọ́n bá akhiru hayatu Sheikh Adam Láti 89 ni wọ́n ti wọlé.
Adam. Ok, wọ́n bá.
Wọ́n bá. So wọ́n wá tún rìpítì wọn fún sábàbí kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi jáde ní táìmù yẹn. Ok, wọ́n wá ń sọ̀rọ̀ Babalágége tòní, wọ́n wá ní tẹ̀fsírì, wọ́n lọ́dún kan pé Sheikh Adam ń ṣe tẹ̀fsírì lọ́wọ́. So ọ̀rọ̀ yìí bí wọ́n ti sọ fún mi nu, mo sì mọ̀ wípé àwọn tó sọ ẹni òótọ́ ni wọ́n, torí gbogbo ohun tí wọ́n sọ tí mo bá lóòótọ́ nínú tẹ́ ẹ ti sọ fún mi bẹ́ẹ̀. Wọ́n ní baba Mudiru wà ní tẹ̀fsírì jọ́nà, wọ́n ní baba Sheikh Adam wọ́n ń ṣe tẹ̀fsírì Suratu Yusuf lọ́wọ́. Wọ́n ní baba wa Mudiru lọ sọ ọ̀rọ̀ yìí ní tẹ̀fsírì kan nínú àwọn tẹ̀fsírì wọn lẹ́yìn ìgbà Sheikh Adam kú tán.
Bàbá Mudiru wa débi Suratu Yusuf. Bàbá Mudiru tó ní wọ́n wípé yọ tí Sheikh Adamu kéwú débi Suratu Yusuf tí wọ́n á fẹ́ describe Yusuf, bàbá wa ní káwọn dìde kọ́ ndé ọjọ́ bàbá tó ní Sheikh Adamu ní kí bàbá Mudiru tó ní wọ́n dé wọ́n ní Yusuf ojú báyìí lọ́jọ́ náà. Wọ́n fi bàbá Mudiru ṣe Yusuf ojú, Yusuf ojú kò ju bó ti rí njọ́ náà ni.
Yusuf Ojú.
Wọ́n ní jòkó padà. Wọ́n wá níjọ́ tí wọ́n wá fi bàbá Mudiru tí wọ́n gerí khilafa Sheikh Adamu làwọn wọ pé ókè ṣé tí Sheikh Adamu ń dọ́gbọ́n tọ́ka sí wa tó wọn àfa yìí ní ẹni tó wà ń bẹ̀ nínú àwọn àfa ni wọ́n sọ fáwọn kí bàbá Lágége náà tó wá tú tafsiri débẹ̀, wọ́n tó wá sọ àwọn ṣe tàkìkù pé a jẹ́ pé Sheikh Adamu ń dọ́gbọ́n náwó sí bàbá yìí nù wípé bẹ́ẹ̀ ń bá lọ tán Yusufu tèmi rè.
Allah Allah.
Ẹ wá rí pé gbogbo àwòsọ́fù tí ń bẹ lára nábì Yusuf ń bẹ lára Bàbá Lágége. Ṣé ẹ wà láàsọ ni, ìwà láàsọ ni, ìmọ̀ láàsọ ni, àbáníyàn rẹ̀, àbí ká nífẹ̀ẹ́ ọmọ ọlọ́mọ bíi tẹ́ni, àbí ká mọ̀yàn bá ṣe pọ̀, àbí ká kóra wa níjànú, ká má gba ẹ̀gbin, ká gírí mọ́ ara wa, ká má jẹ́ dọ̀tí, ká má rìnrìn dọ̀tí, ká má rìnrìn àbùkù, ká dúó bọ́lọ́run fẹ́ dé, tọ́lọ́run fi wá dé. Ọlọ́run kọ́ wa wọlá bàbá náà àti bó ti ṣe àyàtú wọn. Ẹnìkan ọ̀kan nínú àwọn alákatakítí tí ń fa ìmọ̀ kan ṣe tí ò kéwú, tó fa ìmọ̀ kan gbà, tí sì ń fa ìmọ̀ kan jẹ, ní wọ́n ń bú gbogbo àwọn ẹni rẹ̀, àwọn ẹni Ọlọ́run. Wọn aṣọ ńjọ kan gbọ́ Ọlọ́run wọn bọ̀ wọn lọ́mọ bíi Sheikh Adam wọn rẹ̀ rẹ̀. Mo ní ẹ wo àṣìṣe àdúrà, mo ní ọ̀n dààmú ara rẹ̀. Bọ́ ọ bá tọrọ àdúrà kọ́ ọ gbàwẹ̀ ọdún 10 kọ́ ọ fẹ́ bírú wọn ọ̀kọ́kọ́ lè bí náà. Kò pọ́sibò ò lè rí bí má.
Ọlọ́run ò sì ní jẹ́.
Ó sì ní jẹ́.
Kọ́dà àrọ́mọdọ́mọ rẹ̀.
Kọ́dà àrọ́mọdé wọn rẹ̀ òní ni wọn ti ẹ̀ nífẹ̀ẹ́ gbúrò orú ẹ̀ láyé.
Irú rẹ̀ náà lọ́wọ́ jẹ́.
Irú ẹ̀ náà lọ́lọ́run ó jẹ́.
Àtàwọn tí wọ́n ń pè ọ́ náà, irú rẹ̀ náà
Wọ́n máa jáde lára wọn. Àwa fi lè bẹ Ọlọ́run lásìkò yìí, àtẹ̀yìn àtàwa náà. Ọmọ bíi Mọ̀lánà Sheikh Adam, ọmọ bíi bàbá Lágége tòní tí Sheikh Adam tá à ń dàkọ̀ òun náà, akramakumullah, bá a bá tọrọ rẹ̀ Ọlọ́run bùn ọlọ́run bí Sheikh Adam ẹ̀ àdúrà yẹn rufi atil aqlam wa jaffati suhuf. Tó èèyàn ò lè kí wọ́n wulẹ̀ dààmú ara rẹ̀, àmọ́ ká tọrọ ọmọ bíi bàbá Lágége tòní, ọmọ bíi bàbá Lágége tòní. Níjọ́ tí bàbá Lágége bẹ̀rẹ̀, bá Mudirul Markaz, àwọn kan pé ah ilé gan, ah Mudiru gan ti ju sí Adam lọ. Bàbá Lágége ló wá dá wa padà, làwa fi wá mọ tani Sheikh Adam lóòótọ́. Bàbá Lágége ló wá já mọ̀ wípé ta ló ń tọ̀ ọ̀hún tí ó bá Sheikh Adam, pé kò sóńtọ̀ ọ̀hún mọ́. Àmọ́ bàbá ti ń rí ní tí bàbá ń túlẹ̀ láti 95, 6, 7, 8, 9, 2000, 21, 22, 23, tí bàbá tẹ̀fsírì bàbá Lágége tòní, níjọ́ tí wọ́n ti wà lórí ìdára tó ti wà ní ìdára yẹn, tẹ̀fsírì wọn tí yẹn bá padà tó lọ wá késẹ̀ tiẹ̀, ọmọ wípé ah bàbá yìí pọ̀, bàbá yìí kọjá, ọtí ìsáàfà ń tẹ̀fsírì bí wọn. Kìí ṣe tẹ̀fsírì ànábì wa sọ pé àwọn ìbejì kan wọ́n ṣe kí ni ànábì Musa wá gungi rárá. Kéèyàn mú àyà kan, àyà kan ni kó sì máa sọ̀rọ̀ Israel, kó sì lọ lè wọ́n sọ̀rọ̀ Egypt, kó máa sọ̀rọ̀ bàbá wa lọ èyí tí ó sọ̀rọ̀ ọba dé falak wa bàbá wọn dààmú làákàyè gbogbo ọmọ kéwù, wọ́n sọ̀n kálukú sílẹ̀ kéwù. Kó tó wá di pé 2010 ní bàbá Lágége tún change dimension tẹ̀fsírì wọn nígbà tí àwọn alákatakítí dé tí wọ́n fẹ́ ba iṣẹ́ àwọn àgbàlagbà jẹ́. Bàbá wa ni ah tẹ̀fsírì tẹ́lẹ̀ tá à ń ṣe tẹ́lẹ̀ tá à ń gbọ́ tẹ́lẹ̀, ebi fíìdì tẹ́ wà tẹ́ fẹ́ ba nǹkan jẹ́ wọn, mo tún mọ̀ jù yín lọ. Ní bàbá fi wọ ọ̀rọ̀ ìjáàbù njọ́ náà. Látọ̀dún ọ̀rọ̀ ìjáàbù tí bàbá ti wọ̀ ọ̀hún sọ yìí Buhari tó dé, òun làwọn ará títí di òní, bàbá ti wá ṣẹ́kù.
Òǹkàlùkù náà ti wá mọ̀.
Òǹkàlùkù náà ti wá mọ̀. Lọ́pọ̀lọpọ̀ náà ti padà àwọn ẹlòmíín dọ́gbọ́n jẹ́ wọ́n dàkọ̀, àmọ́ àwọn tí ò jẹ́ wọ́n lọ́pọ̀. Irú ọmọ bíi wọn kọ́lọ́hún ṣe ọmọ ẹ̀kọ́ káwa alibarika ọlá àgbẹ̀ni Ọlọ́run. Àtúnwá dúpẹ́ fẹ́ yín náà púpọ̀ pẹ̀lú tẹ́ ẹ ṣe fún Ṣéwù Yàyà lónìí. Kọ́lọ́ mọ́sá jẹ́ kí a rí yín pé alibarika. Àtúnwá dúpẹ́ rẹ̀ ńjọ́ tí ọba sèso dáadáa tá a fẹ́ kó so báyìí náà láti dúpẹ́ rẹ̀ tí gbogbo ayé wa máa rú èso ọ̀hún. Alibarika ọlá àwọn ènìyàn Ọlọ́run. Súrà tá a ṣe fún yín, Muhammadu Rasulullah walladhina ma'ahu ashidda'u alal yẹ Suratul Fath kọ́ wà bí iná nù ni. Tẹ́rí súra Muhammadu Rasulullah àwọn àbàmì súra ni. Ó sọ̀rọ̀ ànábì, ó sọ̀rọ̀ àwọn sàbí, ó sọ̀rọ̀ tiwa náà pẹ̀lú ẹ̀ láwa lè mọ̀. So ibi súra àwọn láti wá rí pé súra àwọn ló ru alukur'an. Mo rí kàlá kọ́ọ̀lẹ̀ kan níbi kan mọ́ka jálù ni wọ́n gba tíra àwọn lọ́wọ́ ẹnìkan mọ́ka sí mo bá bá ń bẹ̀ níjọ́ mo ti wá sàǹfààní òun ìgbàgbé dòní lákọọ́lẹ̀ òun ni pé mo wá try, mo wá ṣe tẹ́jìrìbà rẹ̀ lóòótọ́, mo sì bá bẹ́ẹ̀. Ó wá ní súra yìí, ó ní àbàmì súra ni. Ó ní súra yìí, ó lóun ló gbé alukur'an pàṣẹ yìí. Ó ní súra yìí, ó lóun ní alukur'an dúró lérí ẹ̀. Ó ní súra yìí ní júwe fún wa wípé alukur'an ní ó padà kó gbogbo ayé. Ó ní kí ló fà ní pé gbogbo hurufu lè jahiyya látòkè délẹ̀ 29 onílò ọláyà kan náà bẹ́ẹ̀ ni ó sì wà nù rẹ̀.
29.
Ó ní gbogbo hurufu jahiyya alifabeti Arabic alphabet, ó nínú rẹ̀ ní gbogbo ẹ̀ parí sí. So ọ wá sọ wípé bẹ́ẹ̀ yẹn bá wá kà kàṣárí akhraja shat'ahu fàádà fastaglaza fastawa ala dhuki wọ́n ní yu'jibu zurra' bí imul kufar. Ẹ wù Ọlọ́run lẹ́sìn náà sọ́lá ha magfiratan wa. Ẹ wù Ọlọ́run ṣe parí ọ̀rọ̀ tí ń túmọ̀ wípé ẹni ọba lè ké súra yìí.
Yóò stand, yóò sì jẹjà ọ̀tá bí Babalágége náà ti jẹjà. Àtọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́yìn náà, àti tọ̀rọ̀ bẹ́ẹ̀ fúnra wa náà, àtọ̀rọ̀ bẹ́ẹ̀ fáwọn olólùfẹ́ táwọn náà ń wù wá. Ẹgbẹ́ bá ti tàn lẹ́ẹ̀kan náà, bálájú ńlẹ̀ márùn bá ti tàn, wọ́n ti wọlé. Bọ́n Babalágége bá ti tàn, wọ́n ti wọlé. Báwo olólùfẹ́ Sheikh Adam bá ti tàn, wọ́n ti wọlé, torí wọ́n fẹ́ gbọ́ ohun tí ó dùn mọ́ wọn. Àfọlá gbogbo wọn àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run mọ́sá jẹ́ kí àánú rẹ̀ àtọ́lá rẹ̀ èyí tó ṣe fún àwọn ẹni tàná àtàwọn ẹni ìṣáájú, Ọlọ́run mọ́sá tó bá wa ṣe fẹ́ yìí náà sí kọ́wọ́lá àti kò síbẹ̀ fáwọn náà. Wàlá Muhammadu Rasulullah. Bisimilahi rahman rahim. Muhammadun Rasulullah walladhina ma'ahu ashidda'u ala al-kuffar ruhama'u baynahum tarahum ruk'an sujada yabtaguna fadlan min Allahi wa ridwana simahum fi wujuhihim min asar as-sujud dhalika masaluhum fi at-tawrat wa mathaluhum fi al-injil kadhari akhraja shata'ahu fa'adhara فاستغلظ فاستوى على ذوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا. Àwọn olólùfẹ́ wa, àwọn olùwò wa ní gbogbo ìgbà, àwọn ẹni rí nínú wọn wọ́n yẹ pé alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsanahu, gbogbo ń tọ́ da tó da ni wọ́n fẹ́ máa gbọ́. Bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Sheikh Adamu, wọ́n fi làákàyè kalẹ̀. Báwa náà bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Sheikh Adamu, ọ̀rọ̀ Babalágége, wọ́n fi làákàyè kalẹ̀, wọ́n á sì máa ṣàdúrà bẹ́ẹ̀. Ọlọ́run kó bá wa sọ́n kálukú yín lẹ́sàn-án lórí alibarika láwọn ẹni Ọlọ́run. Ọlọ́run má dojú àdúrà tì yín, kọ́ wọlá bí Sheikh Adamu ti tó, kọ́ wọlá àmọ́lẹ̀ tí ń bẹ lára bàbá náà. Ọlọ́run má dojú àdúrà tì yín, alibarika la Muhammad Rasulullah wàlá sallallahu alayhi wa sallam. Àmín ní Sheikh Adam. Afa Muhammad al-Basir, afa Muhammad al-Basir yìí, ọmọ akéwù Babalágòdì ni, ọmọ akéwù Sheikh Adam, ọmọ akéwù Babalágége tó ní ni. Ó ní afa ní njọ́ tí òun ń bẹ lẹ́kọ̀ọ́kọ́, ó ní Sheikh Adam ti kọ́ òun kéwì. Afa ló bẹ, ó ní Sheikh Adam ti kọ́ òun, ó ní tí Sheikh Adam sì gbà fóun, ó ní wọn gbàgbé lónìí. Èmi fi sọ́njọ́ kan pé Sheikh Adam ọ̀dá dìrà wọn, ọ̀dá dìrásà tàlímù dúró, bàbá tó ń kọ́ yàn ń kéwù lọ. Wọ́n tó bá jẹ́ pé ojú ọ̀nà mímọ̀ yìí lọ bá rìn, gbogbo ìlẹ́ àmù tó bá wù ú lè lò láyé, tó bá sùn, tó bá ti pàdé Sheikh Adam kò ní jẹ́. Àwọn bá Sheikh Adam pàdé tó bá yẹ kọ́rọ̀ mímọ̀ lárúbáwá yìí ní o, tọ́rẹ́ ni ọ wà ní ẹni ọ wà lẹ́nu ọ̀nà rẹ̀ nù ni. Ẹni Sheikh Adam bá sílẹ̀kùn rẹ̀ fún ní ọ̀wọ̀lé. Àwọn kan wà lójú ọ̀nà àásìkí nínú àwọn aláàbá, àwọn àásìkí làwọn, wọ́n bá ń wá àásìkí ọba wọn lẹ́nu ọ̀nà ẹ̀. Àmọ́ Sheikh Adam ní ìfowó, bàbá tó ní Ọlọ́run má fún mi, àmọ́ gbogbo tí yẹn máa fowó ṣe láyé ni ọba mi ṣe, bàbá ṣe kó di Ọlọ́run, Ọlọ́run sì bá wọn síbẹ̀. Àmọ́ ìmọ̀ yìí, bàbá ìmọ̀ tó fún mi yìí tó mi, ó sì pè mí ojú ọ̀nà mímọ̀ òun náà. Nígbà wọn ní òkè abájọ táàfà yìí fi jiná níbi lóga àràbíà, wọn kọ pé àṣírí òun ni àfáà kan sọ ọkàn sẹnu fèrè sọ náà níbà wọn ní òkè àṣírí yẹn nu táàfà fi jiná níbi lóga kàkàkàkàkàkà ọ̀pọ̀. Àmì Ọlọ́run ní ba ìmọ̀ náà jẹ́. Àmì àmì ya Rabbi, ọlá Sheikh Adam níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òkú àwọn ẹni Ọlọ́run a máa jàjà yé wọn lọ.
Allahu akbar.
Ẹnìkan ó sọ̀rọ̀ ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́rọ̀ náà. Saudi Arabia mo àti mo ti gbọ́rọ̀ náà. Oníṣẹ́ Ibrahim àyàn sí kínní, wọ́n ní wọ́n ní wòlíì ni, òun á lọ ní kò mú gbọ́dọ̀ rà, òun á fọwọ́ gún lójú. Ọlá lásìkò ni.
La ilaha illallah.
Níjọ́ àmọ́ pé kò lè láti bọ̀tán dáadáa.
La ilaha illallah.
Ṣé Ó ní ọ̀nà ẹlọ́mú fọ́tò rẹ̀ wá fọ̀ gún ṣe Ibrahim wòlíì kínní.
ó fi ọwọ́.
Òkú àwọn ẹni Ọlọ́run ọjàjà yé wọn lọ. Ẹnìkan náà ń bẹ ẹ máa bú Sheikh Adam. Ọlá làṣẹ ńlá làṣẹ lọ́wọ́ báyìí, òun èkó láyé ńlá làṣẹ báyìí.
La ilaha illallah.
Ọlọ́run ij'alna min ibadika salihin.
Allahu akbar.
Ij'alna min ibadika salihin alladhina la khawf. Ọlọ́run èèyàn rí òní fẹnu gbọ́n àfa rẹ̀. Ẹ wo Sheikh Adam ti sọ gbogbo àwọn afá, ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ọpọ́n àwọn ni. Mo sọ̀rọ̀ ń jọ ní àfa àtàjẹ ẹ lè já mi nísìn. Mo ní ìgbọ́ lẹ́nu Sheikh Adam rí kọ́kọ́ ndẹ́mu lè kéwù kan kó bú lè kéwù kárí.
Allahu akbar.
Ìgbọ́ lẹ́nu mùdírù rí kó bú lè kéwù kárí kọ́kọ́ ndẹ́mu lè kéwù kárí. Ẹ wá wo yàtọ̀ ń tàfà bú sí márkàsì. Àwọn tí Sheikh Adam bú lè kéwù wọn, tí mùdírù ò bú lè ká, ẹ má mọ̀ lọ márkàsì mọ́. Mo ní sílẹ̀ yìí náà dáa. Mo láàmú o, ọmọ àlè ní tẹ bá withdraw rẹ o, torójú tì í ń jọ́ tẹ̀ ń sọ márkàsì tó kún sí ni. Èmi àwọn sì pẹ̀ fún yín, ẹ máa wí sí. Mo ní tẹ́ bá ti ń bínú Ọlọ́run bá ti bínú kọ̀ parí. Òkú àwọn ẹni Ọlọ́run ọjàjà yìí ẹ lọ. Ẹ wo gbogbo tàtọ̀ wúrà tì ní bá márkàsì lérí èèyàn kan tó náà ní ṣe.
Bẹ́ẹ̀ni, ntẹ́gbẹ̀rún èèyàn ti tí ò rí sí.
Ẹ parí àdúrà fún wa.
Tọ́ ọlọ́mọ sábà wa kẹ́wọn lánàá Sheikh Adam, ọlọ́mọ wa kẹ́wọn lánàá Sheikh Adam, kó jẹ́ kí ọ̀rọ̀ al-Ustaz Muhammad al-Bashir, ọlọ́njọ́rọ̀ tí wọn náà tún dáa jù báyìí lọ. Alibarika láwọn ènìyàn Ọlọ́run, ọlá Sheikh Yahya níwájú Ọlọ́run. Nínú àfáà tó ń bẹ nínú márkàsì náà lágòdì, nínú àwọn asátìsà tí ń sáádà iṣẹ́ Sheikh Yahya, ọlọ́mọ sàdúpẹ́ fẹ́ yìí náà, ọlá nàá Muhammad. Alfa wa Eléwu Sheikh Abdul Hakim, ọlọ́run kó bá wa dúpẹ́ fẹ́ yìí náà, ọlá Muhammad Rasulullah. Bẹ́ẹ̀ yẹn bá ti lè bú Sheikh Adam, wọn wà tàfà bá ń kíra wọn tẹ́lẹ̀, wọn bá pàdé àfọyẹ́ bá fún látara ìfẹ́ Sheikh Adam. Bẹ́ẹ̀ ni gbogbo kó wa wáyé náà, bẹ́ẹ̀ lẹ́sẹ̀ fìmí náà, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lòun náà, ọmọ rí ọmọ kí wúri lòun náà fún Sheikh Adam. Bẹ́ẹ̀ ni Mufti Jakmal, bẹ́ẹ̀ ni Muhammad Qasim, bẹ́ẹ̀ ni Abdul Aziz, bẹ́ẹ̀ ni gbogbo wa pátá. Ọlọ́run la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana bani Adam. Méjèèjì ń Sheikh Adam fún wa. Bàbá Sheikh Adam fẹ́ràn wa púpọ̀. Laqad karramna, Sheikh Adam fẹ́ ká máa ga.
À ń ga lóòótọ́.
Wàláhì.
Àmọ́ látò sí kíkùlù bá náà bá dà iṣẹ́ àdéta ìjọ sí àdámù fún wọn náà kàlí náà kàrámù náà nìkan lẹ́lòmíì gbà kọ́ gba láti dúdú wàrà òun lọ́ padà wá di pé kànú lónìí yìí nìsín. Àwọn méjèèjì lọ́lọ́run ní káwọ́ orí gbà. Ọlọ́run má jẹ́ á máa padà sí ibú o, má jẹ́ á máa padà sí ibú o, má jẹ́ á dọ̀tá àfa wa, má jẹ́ á dọ̀tá àfa wa, má jẹ́ á dọ̀tá Sheikh Adam, má sì jẹ́ á dọ̀tá Markaz, má sì jẹ́ á dọ̀tá bàbá Lágége tòní. Ọlá àwọn ènìyàn Ọlọ́run, ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Hatta al-multaqa walakum minna atyabu shukr wal muna. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.